Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 18 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé àwọn ṣetán báyìí láti tètè bu ọwọ́ lu owó gbèsè kan èyí tí ààrẹ Muhammadu Buhari yá ná lọ́dún tó kọjá o. Àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ondo bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn látàrí bí ìjọba ìpínlẹ̀ náà ti ṣe kọ̀ láti fún wọn lówó gbà má bínú lẹ́yìn ìgbà tí wọ́n gbalẹ̀ wọn bẹ̀rẹ̀ sí ní máa fi ṣe nǹkan míì ní ìpínlẹ̀ ọ̀hún o. Òṣìṣẹ́ àjọ NSCDC kan ti léwájú báyìí fún àwọn tí ó jẹ́ fìjìláńtẹ́ láti na ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Bauchi. Àwọn agbésùnmọ̀mí ti padà pa àwọn mẹ́ta kan bẹ́ẹ̀ ṣàwọn míì léṣe ní ìpínlẹ̀ Katsina o. Akẹ́kọ̀ọ́bìnrin kan ti gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ ní ìgbà tó ṣàdédé bẹ́ lu odò kan èyí tó wà ní ìpínlẹ̀ Delta o. Ilé-ẹjọ́ ti padà dájọ́ ikú fún fọganáísà kan èyí tí ó ṣàdédé lọ gba owó bẹ́ẹ̀ ja arábìnrin kan lólè tí ń ṣe nọ́ọ̀sì alábẹ́rẹ́ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Enyimba tóun ti Akwa United ni wọn yóò máa wákò pẹ̀lú ra wọn ní ìlú Aba báyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà pé àwọn ṣetán láti tètè fi ọwọ́ sí owó lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lọ́dún tó kọjá. Wọ́n pé owó náà gan ni ó tó tírílíọ̀nù 23 náírà báyìí tí wọ́n sì yá, àmọ́ tí ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí ò tí ì fọwọ́ sí owó náà o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ pé owó náà ní ààrẹ Muhammadu Buhari ti ṣàdédé taari ìwé kan sí ilé ìgbìmọ̀ aṣòfin láti ti bọ́wọ́ lù ú kí owó ọ̀hún má bàa di gbèsè sọ́wọ́ ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn o. A gbọ́ wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí padà wá ń di ẹ̀bi lé ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́rùn, ìyẹn Zainab Ahmed, tó ń ti ẹni tí ó jẹ́ gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí Godwin Emefiele, látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti pé wọ́n fi owó kankan ránṣẹ́ léyìí tí ó jẹ́ ìwé tí yóò ṣe àǹfààní tó wọ́n ti àdálẹ̀ bí wọ́n ti ṣe ná owó náà o. Wọ́n pe ẹnìkan léyìí tí ó jẹ́ aṣòfin nílẹ̀ yìí, ìyẹn Betty Apiafi, padà wá ń jẹ́ kó di mímọ̀ pé irú ìfẹ́ ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gbé láti rí pé wọ́n yá owó láì sọ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí ló jẹ́ ìwà èyí tó kù díẹ̀ káàtó. Wọ́n pe owó yìí ló jẹ́ pé bí ó bá ṣọ́ra wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa san gbèsè léyìí tó tó bíi tírílíọ̀nù 1.8 náírà níye. Wọ́n pe àmọ́ ẹni tí ń ṣe Lawan wọn padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ilé ìgbìmọ̀ aṣòfin ti ṣetán láti jókòó wòye orí owó náà èyí tó tó bíi tírílíọ̀nù 18 náírà èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí yá o. Àmọ́ wọ́n pé dandan gbọ̀n ní kí ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣùná lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹni tó jẹ́ gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tètè máa bọ̀ láti wá ṣàlàyé bí wọ́n ti ṣe ná àwọn owó èyí tí wọ́n gbà lọ́wọ́ báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ondo bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn báyìí látàrí bí ìjọba ìpínlẹ̀ Ondo ti ṣe gba ilẹ̀ kòkó lọ́wọ́ wọn láti bẹ̀rẹ̀ sí ní máa fi kọ́ ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Rufus Giwa o. A gbọ́ báyìí wípé àwọn àgbẹ̀ náà ni wọ́n ṣàdédé bọ́ta ní mẹ́sàn-án mẹ́wàá láti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló ti kọ̀ láti fún àwọn olówó gbà má bínú lẹ́yìn ìgbà tí wọ́n gbalẹ̀ lẹ́yìn tí àwọn fi ń sọ̀rọ̀ lọ́wọ́ àwọn o. Wọ́n pe àwọn ará ìlú láti ìlú Ìlúrà, Àmúrìn, Ọ̀rọ̀náyè, Bọ́bakálẹ̀ àti àwọn ìlú míì lọ́ṣà dédé bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí bí ìjọba náà ti ṣe gba ilẹ̀ Rufus Giwa lọ́wọ́ wọn bẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí Rufus Giwa síbẹ̀ o.
Wọ́n pé ilẹ̀ yìí ni wọ́n ti gbà láti ọdún 1978, àmọ́ tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti kọ̀ láti fún wọn ní tọ́rọ́ tàbí ṣíṣe o. Ẹni tí ó jẹ́ adarí fún àwọn òǹtọ̀hún náà ni Olóyè Yàyà Ọ̀ránóyè àti Adéwálé Owólabí, tí wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba láti ìgbà náà tí wọ́n ti gba ilẹ̀ tó tó ibi ẹ́kà bíi 1,000 ó lé díẹ̀ níye lọ́wọ́ àwọn ni wọ́n kọ̀ láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fún àwọn ará ìlú náà ní ẹ̀tọ́ wọn. Wọ́n pé kódà ìdàgbàsókè gan ni wọ́n tún kọ̀ láti ṣe fún àwọn tó wà ní ìlú náà. Wọ́n pé gbogbo ìgbà ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n kọmíṣánná sí àwọn òpó àwọn ṣetán láti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fún wọn lówó lẹ́yìn tí ó jẹ́ tiwọn. Ẹnìkan lé ètí jẹ́ padà ń jẹ́ agbẹjọ́rò fáwọn ará ìlú náà, ìyẹn Fẹ́mi Emmanuel, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún gbalẹ̀ èyí tó pọ̀ púpọ̀ lọ wọn, bẹ́ẹ̀ tí lọ́hún sì pọ̀ lápọ̀jù. Wọ́n pé àmọ́ kàkà kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún bẹ̀rẹ̀ sí san àwọn owó gbà má bínú fún wọn, níṣẹ́ ni wọ́n kọ̀ láti san owó náà o. Òṣìṣẹ́ àjọ NSCDC kan ti ṣàdédé kó àwọn ikọ̀ fìjìláńtẹ́ lẹ́yìn lọ́nà ọlọ́pàá kan ṣe léṣe ní ìpínlẹ̀ Bauchi. Àgbọ́ báyìí wípé ẹnìkan tí a mọ̀ sí Suleiman Umar lẹ́yìn tó jẹ́ ọlọ́pàá ní òṣìṣẹ́ tí a mọ̀ sí civil defence kan ṣàdédé kó àwọn fìjìláńtẹ́ kan lẹ́yìn ní ọjọ́ Sátidé láti lọ rèé lù ú ní ìpínlẹ̀ Bauchi o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ pé ọlọ́pàá ọ̀hún lẹ́yìn tí wọ́n ṣe léṣe lórí apá rẹ̀ tó ń ti gbọ́ eríkèéríkèé ara rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn pé ìṣẹ̀lẹ̀ lòun ló wáyé ní ọjọ́ Sátidé lẹ́yìn ìgbà tí òṣìṣẹ́ NSCDC náà tá a mọ̀ sí Hasan Usman ṣàdédé kó àwọn tí ó jẹ́ fìjìláńtẹ́ lẹ́yìn láti wá lu òun lórí ẹ̀sùn kan èyí tí ò ní ìtumọ̀. Ó pé ṣàdédé ní ọjọ́ 14 oṣù kìíní tí a wà yìí lòun wa ọkọ̀ láti ilé ẹ̀kọ́ ọmọ òun lọ sí ọ̀dọ̀ àwọn ẹbí òun kan láti lọ rè kí wọ́n bẹ̀. Ó ní pé àkókò yìí lòun ṣàkíyèsí wípé àwọn tí ó jẹ́ fìjìláńtì náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wa mọ́tò, àmọ́ tí wọ́n ń dúró lé láti wọ ọkọ̀ kan tí a mọ̀ sí kẹ̀kẹ́ nàpẹ́pù. Ó pé àkókò yìí lòun ṣàdédé kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bú òun. Ó pé àmọ́ ní ìgbà tóun bí wọ́n pé èé ṣe tó fi ń bú òun gan ló ń padà wá ń fa wàhálà náà o. Ó pé ṣàdédé ní òṣìṣẹ́ náà àti àwọn fìjìláńtì ṣàdédé wá bọ̀ òun lọ́nà tó sì bẹ̀rẹ̀ sí ń lò òun lálùbami. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn ti padà gba ìròyìn wípé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, àmọ́ àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Àmọ́ iléeṣẹ́ lẹ́yìn tó ń rí sí ti àjọ NSCDC ti pé àwọn ò tí ì gbọ́ fúnfẹ́ ìròyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, irọ́ pátápátá gbòdì. Àwọn agbésùnmọ̀mí ti padà pa èèyàn bíi mẹ́ta báyìí, ṣe àwọn míì léṣe ní ìpínlẹ̀ Katsina nínú ìkọlù tuntun èyí tó ṣẹ̀ṣẹ̀ wáyé lágbègbè náà o. Wọ́n pè ní ọjọ́ Tuesday ní ìlú tí a mọ̀ sí Jàjà Kanwa lẹ́yìn tí ó bẹ ní ìjọba ìbílẹ̀ Jibia ní ìpínlẹ̀ Katsina lèèyàn bíi mẹ́ta ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà táwọn agbésùnmọ̀mí dẹ́mi wọn légbodò ńbẹ̀ o. Wọ́n pè àwọn bíi méjì míì lọ́dún ṣẹ̀ṣẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà èyí tó wáyé ńbẹ̀ o. Wọ́n pè níṣe ni àwọn agbésùnmọ̀mí ọ̀hún padà wọ́n kó wọn ní ẹranko lọ tó ń ti àwọn màálù àtàwọn nǹkan míì pẹ̀lú oúnjẹ àti owó lágbègbè náà. Ẹnìkan léyìí tí ó wà ní ìlú náà padà wá ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé ní dédé aago 2 òru ni àwọn àtìláàwí agbébọn náà ṣàdédé wọ̀lú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ń dá wàhálà tó ń tirúkọ ìrúdò sílẹ̀ ńbẹ̀. Wọ́n pé ìbọn AK-47 àti àwọn nǹkan míì lọ gbọ́ ìlú náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé èèyàn bíi mẹ́fà ni wọ́n jí gbé, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n padà wá ṣe àwọn míì léṣe ńbẹ̀ o. Ó pé kódà aláboyún ó wà láàrin àwọn tí wọ́n jí gbé bákan náà. Ó ní pé ńṣe ni àwọn agbésùnmọ̀mí náà padà wá ń wí fún àwọn ará ìlú láti bẹ̀rẹ̀ sí máa dá owó tó tó 20,000 náírà láàrin ọjọ́ 7 kí wọ́n sì kó wá fáwọn agbésùnmọ̀mí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn SP Gambo Isa, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni èèyàn méjì ti padà gbẹ́mìí mì, bẹ́ẹ̀ tí èèyàn mẹ́ta sì ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé o. Arábìnrin kan lẹ́yìn tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Delta ti ṣàdédé gbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀ báyìí o. Arábìnrin kan ti gbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀ lórí afárá kan tí a mọ̀ sí Ọ̀gára Benin Bridge lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ethiope West ní ìpínlẹ̀ Delta o. A gbọ́ wípé arábìnrin náà lẹ́yìn tẹ́ pé ẹnikẹ́ni ò tí ì mọ ìdí kan pàtó èyí tó fẹ́ gbẹ̀mí ara rẹ̀ ló ṣàdédé fò láti inú orí afárá náà bọ́ sí inú odò èyí tó wà lọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀ o. Wọ́n pe arábìnrin náà ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ tilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Delta State Polytechnic èyí tí ó ń gbẹ ní Ọ̀gbára ní ìpínlẹ̀ náà.
Wọ́n pe àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ṣàdédé gbé arábìnrin náà lọ sí ilé ìwòsàn èyí tí a mọ̀ sí Delta State University Teaching Hospital lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ náà lẹ́yìn ìgbà tí arábìnrin náà ṣàdédé fò sínú odò. Ẹnìkan lẹ́yìn tí a jẹ́ ajìjàǹgbara fáwọn èèyàn yẹn, Israel Joe, ló ń padà wá ń fi ìdọ́rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn ṣàdédé arábìnrin náà ní déédéé àkókò tó bẹ́ sínú odò náà. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn bẹ̀rẹ̀ sí nípa àwọn èèyàn tó ń tan ọlọ́pàá àti àwọn tó ní ṣe pẹ̀lú yíyọ àwọn èèyàn kúrò nínú odò, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti yọ arábìnrin náà. Ó ní pé lẹ́yìn ìgbà tí wọ́n yọ ni wọ́n ṣàdédé arábìnrin náà lọ sí ilé ìwòsàn. Ọ̀gá náà ló padà wá ń jẹ́ kó dímọ̀ fún àwọn Nàìjíríà láti má ṣe gbẹ̀mí ara wọn bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń fojú ohunkóhun nílẹ̀ yìí. Ilé ẹjọ́ kan ti padà pa láṣẹ wípé kí wọ́n yẹgi fún ẹnìkan léyìí tí ó jẹ́ vulcanizer èyí tí ó ṣàdédé lu ìwà gbájúẹ̀ tó sì gba owó lọ́wọ́ arábìnrin kan tí ó jẹ́ nọ́ọ̀sì alábẹ́rẹ́, owó tí ó tó ẹgbẹ̀rún lọ́nà 67 níye. Àgbọ́ báyìí wípé adájọ́ tí a mọ̀ sí Mojísọ́lá Dàda tí èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ní ilé ẹjọ́ ń bẹ̀ ni wọ́n ti ṣàdédé rán ẹnìkan tí ó ju ọmọ ọdún 32 lọ tí a mọ̀ sí Chidozie Onyichis lẹ́yìn tẹ́ pé ó gbìyànjú bẹ́ẹ̀ sì rèé ó sì já arábìnrin kan lólè owó tí tó tó ẹgbẹ̀rún lọ́nà bíi 67 níye. Wọ́n pe ẹni tí ń ṣe adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà ló pe owó lẹ́yìn tí arákùnrin náà jí ló jí lọ́nà tí ò tọ́, bẹ́ẹ̀ sì rèé wọ́n padà dájọ́ ikú fún àfúnni. Wọ́n pe ẹ̀sùn lẹ́yìn tí wọ́n fi kàn án ló ní ṣe pẹ̀lú olè jíjà pẹ̀lú àwọn ìwà míì èyí tó burú jáì o. Ẹni tí ó jẹ́ agbẹjọ́rò èyí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn Àfọlákẹ́ Ọ̀nàyínká, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé vulcanizer náà ni ó ṣàdédé lọ bá oníbàárà òun ní ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2018 láti gba owó èbìtìbìtì lọ́wọ́ rẹ̀. Ó pé ní ṣe ni ó ṣàdédé mú nǹkan èyí tó ṣeéṣe kó lè ṣèyàn léṣe mú dání tó sì fi bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ láti kó owó náà sílẹ̀. Ó pé òun àti ẹlòmíì kan tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ ni wọ́n ṣàdédé hùwà burúkú náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ilé ẹjọ́ náà padà wá ń dá ẹni tí a mọ̀ sí vulcanizer ọ̀hún lọ sí pé kí wọ́n lọ gbẹ̀mí lẹ́nu rẹ̀ látàrí ìwà tó wù nípa olè jíjà o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Enyimba tóun ti Akwa United ni wọn yóò máa wákò báyìí ní ìlú Aba lónìí o. A gbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Enyimba tóun ti Akwa United ni wọn yóò máa gbá bọ́ọ̀lù lórí pápá ní ìlú Aba lónìí. Wọ́n pe ìdíje náà ní a mọ̀ sí Nigeria Premier Football League lẹ́yìn tí yóò wáyé lónìí. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ Enyimba jẹ́ pé wọ́n ti kọ́kọ́ na ikọ̀ tí a mọ̀ sí Nasarawa United lámì 2-1 nínú ìdíje kan èyí tí wọ́n gbá lọ́jọ́ Sunday. Ìròyìn náà ló tún jẹ́ kó di mímọ̀ ṣàlàyé báyìí wípé ikọ̀ tí a mọ̀ sí Newcomers Bendel lẹ́yìn tí ó yẹ pé wọ́n ṣàdédé na ti Akwa United náà lámì 2-0. Wọ́n pe àwọn ikọ̀ míì tí a mọ̀ sí El Kanemi tòun ti Nasarawa náà yóò máa wá kò bákan náà o. Wọ́n pe àwọn ikọ̀ yòókù táwọn náà tún wà lọ́nà láti wá kò pẹ̀lú ra wọn la mọ̀ sí Lobi Stars àti Rangers o. Bákan náà ikọ̀ tí a mọ̀ sí Dakada àti Wikki náà yóò máa wá kò pẹ̀lú ra wọn, pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí Abia Warriors àti ikọ̀ Bayelsa United náà yóò tún máa wá kò pẹ̀lú ra wọn bákan náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ti pé àwọn ṣetán láti padà fọwọ́ sí ìwé wípé owó tí ìjọba ààrẹ Muhammadu Buhari yá lọ́dún tó kọjá pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ sí kinní ọ̀hún o. Àwọn àgbẹ̀ àgbẹ̀ ní ìpínlẹ̀ Ondo bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn látàrí bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti ṣe kọ̀ láti fún wọn lówó lẹ́yìn ìgbà tí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ wọn fi kọ́ ilé ẹ̀kọ́ gbóníṣe ni tí a mọ̀ sí Rufus Giwa. Òṣìṣẹ́ àjọ NSCDC kan ti ṣàdédé kó àwọn tí ó jẹ́ COVID-19 sẹ́yìn lọ́nà ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Bauchi. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Enyimba tòun ti Akwa United ni wọn yóò máa wákò pẹ̀lú àwọn báyìí ní ìlú Abia Aba o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle.
Audio Jungle.